Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run wa. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ìwọ atóbi jù. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́ba o, ìwọ lọ́ba. Ìwọ lọ́ba o, ìwọ lọ́ba. Ọlọ́run àgbáyé o, ìwọ lọ́ba. Ìwọ lọ́ba o, ìwọ lọ́ba. Ìwọ lọ́ba o, ìwọ lọ́ba. Ọlọ́run àgbáyé o, ìwọ lọ́ba. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ògo ni forúkọ yín o. Ọjọ́ kẹjọ oṣù karùn-ún. Ọlọ́run tó dára, Ọlọ́run tó fẹ́ wa, Ọlọ́run tó tóbi, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú ojúmọ́ òní. Ìbùkún ayọ̀, àlàáfíà Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé ní orúkọ Jésù. Bí òní ti jẹ́ ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún 2022, lórúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ wa ni ó máa jọ lórúkọ Jésù Kristi. Àdáwọ́lé yín yóò jọ lórúkọ Jésù. Ọlọ́run yóò ṣe ọ̀nà yín níre. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wálé ni òun là ń wò nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 15. Ó kà báyìí wípé, nítorí ní òde ni àwọn ajá gbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ń fẹ́ràn èké tí ó sì ń hùwà èké. Bóyá kí n kà lẹ́ẹ̀kan sí kí n tó sọ kókó rẹ̀. Nítorí ní òde ni àwọn ajá gbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké tí ó sì ń hùwà èké. Nítorí ní òde lẹ́ẹ̀kẹta ni àwọn ajá gbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tó fẹ́ràn èké tó sì ń hùwà èké. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa lónìí ní ní òde ìlú ọ̀run, ní òde ìlú ọ̀run, ìyẹn níta ìlú ọ̀run, lẹ́yìn lóyìn òde ìlú ọ̀run, ó ní kókó tá a fi bá wa sọ̀rọ̀. Ibi tí mo ti ka ìwé yìí fún wa, ó jẹ́ ìwé ìfihàn, ìfihàn tí a fi hàn Jòhánù olùfẹ́, tí Jésù Olúwa tí ọwọ́ àwọn áńgẹ́lì rẹ̀ fi hàn, tó sì jí ọ̀rọ̀ òtítọ́ tó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ọ̀kan lára rẹ̀ nìyí, torí wípé a fi ọ̀run hàn bí ọ̀run ti rí. Ó ní ní òde rẹ̀, ní òde ìlú ọ̀run, ó ní àwọn ajá wà. Àwọn wo wọ́n ń pè lájá? Àwọn oṣó wà ń bẹ, àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tó fẹ́ràn tó fẹ́ràn èké tó sì wúwa èké. Kí ló dé tí wọ́n wà lóde? Kí ló dé tí wọn ò lè wọlé, tí wọn ò lè wọ ìlú ọ̀run? Ẹ jẹ́ ká sáré lọ wo kókó ọ̀rọ̀ Ọlọ́run yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní àkàwé ìlú ọ̀run àti àwọn tí ó wọbẹ̀. Abala ìkejì, ó ní àwọn ènìyàn tí ó wà lóde ìlú ọ̀run tí wọn ò ní lè wọlé. Abala ìkẹta, ó ní àtúnṣe tí a lè ṣe tó lè mú wa yẹ láti wọ inú ìlú ọ̀run. Kí Ọlọ́run kó bùkún fún yín, kó sì fi oore ọ̀fẹ́ àti ìgbàgbọ́ ọwọ́ agbára ńlá kó fi gbé yín dìde bẹ́ẹ̀ tí mo gbọ́rọ̀ yìí. Àkàwé ìlú ọ̀run àti àwọn tí yóò wọbẹ̀. Dádì àti mọ́mì, tẹ́ bá ti dé ibi tí ààrẹ olórí orílẹ̀-èdè wa ní Nàìjíríà, ibi tí wọ́n ń gbé, yóò mo lè fi ṣe àkàwé níwọ̀nba gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ara. Ẹ̀yin náà lè rí wípé bí ẹ̀yin ò ṣe tí wọbẹ̀, ibẹ̀ yóò jẹ̀bi tó lọ́wọ́, yóò jẹ̀bi tó lọ́lá. Èèyàn kan tí wọn ò bá pè, tí wọn ò bá fẹ́, kò lè débẹ̀. Ká tó wá sọ wípé ibi tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà ń gbé, ẹ wo bí ó ti rí. Bẹ́ẹ̀ ni mo lè fi ṣe àkàwé tó lè yé wa. Ìlú tí Ọlọ́run tó wá dá Gbogbo orílẹ̀-èdè tó dá gbogbo èèyàn, tó dọba, tó dá jòyè, tó dá gómìnà, tó dá aṣòfin, tó dá olórí orílẹ̀-èdè, ìlú tí Ọlọ́run yẹn wá ń gbé, ẹ wo bó ni ó ti rí. Báwo ni yóò ti rí? Ó jẹ́ ìlú tó lẹ́wà. Ní ó sọ wípé ògo rẹ̀ ò ṣeé fẹnu sọ, ọ̀ṣọ́ odi rẹ̀ ò lẹ́gbẹ́, ìtẹ́ wúrà rẹ̀ kẹjẹgbẹ́ ni. Dádì àti mọ́mì, mo gbàdúrà tèmi àtẹ̀yìn àní sọ ìlú náà nù. Torí láǹfààní kí ló jẹ́ fún èèyàn tó jèrè gbogbo ayé yìí, kò sì ṣeé ṣe fún èèyàn kan kó jèrè gbogbo ayé. Ó ní àǹfààní kí wọ́n á ní tó bá sì ẹ̀ jèrè ẹ̀, tó wá sọ ẹ̀mí ẹ̀nù tí ò lè dé lu ọ̀run, kí ló fẹ́ fi ṣe pàṣípààrọ̀? Kí ló fẹ́ di? Kò sí ní tó fẹ́ fi di. Nítorí náà dádì àti mọ́mì, à ń bá wa sọ̀rọ̀. Àkàwé ìlú ọ̀run ni mo ṣe fún wa yẹn. Àwọn tí yóò wá wọbẹ̀ ni àwọn tó ti ṣèrònú pìwàdà, àwọn tó ti fi ìdarí ayé wọn fún Jésù tí Jésù ń darí, àwọn tó gbẹ́kẹ̀lé, àwọn tí ń gbégbé ayé mímọ́, àwọn tó ti ronú pìwàdà tá a ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀, tí wọn ò sì padà sínú èrè ẹ̀ṣẹ̀ mọ́, tí wọn ò padà sínú ẹ̀gbin ẹ̀ṣẹ̀ mọ́, tí wọn ò padà sínú òórùn ẹ̀ṣẹ̀ mọ́, àwọn tí ń wé aṣọ wọn mọ́ ní gbogbo ìgbà, àwọn tí ń kíyèsára, àwọn tí ò sẹ́ ìgbàgbọ́ tí kò fi pojú wọn dé, àwọn ni ó wọbẹ̀. Mo bọ́ sí abala kejì. Èyí ni àwọn ènìyàn tí yóò wà lóde ìlú ọ̀run tí wọn kò ní lè wọlé. Àwọn tí ó wà lóde tí ò ní lè wọlé, ẹ gbọ́. Ó ní nítorí ní òde, òde yẹn ni pé òde ni àwọn tí ò lè wọlé, òde yẹn ni bí ìyàwó, òde yẹn ni lóde tí wọn ò sí ẹni lè wọlé. Ó láwọn ajá. Àwọn wo la ń pè lájá? Àwa lè sọ pé bóyá àwọn ń ṣekúṣe gẹ́gẹ́ bí àṣà àtìlẹ̀ tiwa, ṣùgbọ́n ajá ó túmọ̀ sí àwọn aláìgbàgbọ́, àwọn abọ̀rìṣà, àwọn tó kọ ìgbàlà Jésù, àwọn tó sí ọkàn wọn lé. Aláìgbàgbọ́ ní kúkúrú là ń pè ní ajá. Ó wá lè tún túmọ̀, ó tún lè túmọ̀ sí oníṣekúṣe tó di gbogbogbò jẹ́nẹ́rà nínú ìṣekúṣe, a lè pè ní ajá. Àwọn oṣó, àwọn tó ti gbẹ̀mí oṣó, ẹ̀mí oṣó tí wọ́n ti gbẹ ẹ̀mí oṣó, tó ṣe pé bí èèyàn ṣẹ̀ wọ́n, bí wọ́n bẹ̀ wọ́n, wọn ò lè gbọ́, torí pé wọ́n ti gbẹ̀mí oṣó. Ẹ gbọ́, àwọn alágbèrè, àwọn tó ṣe wípé wọn èyí tí ìṣègbéyàwó tí wọ́n ti ní ìrírí, tí wọ́n ti ní ṣèrírí tọkọtaya, àwọn là ń pè lálágbèrè. Gbogbo ìdàpọ̀ téèyàn bá ní láì tí ìṣègbéyàwó, agbèrè ní. Ó ní àwọn apànìyàn, bóyá ń pa tààrà sòsì tàbí ń pa lọ́nà ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, apànìyàn ni. Ẹni tí ń ṣẹ́yún, ẹni tí ń gbé èèyàn tà, ẹni tí ń fi yàn ṣòwò, tó ń fi yàn ṣètùtù ọ̀la, ẹni tí ń gbé ní pamọ́ gbowó, gbogbo wọn apànìyàn ni o. Ó ní wọ́n wà lóde, wọn ò ní lè wọ̀lú ọ̀run. Wọ́n sọ ẹ̀mí wọn nù. Ẹ gbọ́, ó ní àtàwọn abọ̀rìṣà, àwọn abọ̀rìṣà. Abọ̀rìṣà yìí ó wà nípa méjì. Ọ̀tọ̀ ní kéèyàn máa bọ̀rìṣà ojúkojú, ọ̀tọ̀ ní ìbọ̀rìṣà àánú. Gbogbo ní téèyàn bá ti gbéga nínú ọkàn ìjọ lọ́run lọ, gbogbo ní téèyàn bá ti fẹ́ tó fẹ́ ju Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ lọ, òrìṣà ló jẹ́. Ó ní àti olúkúlùkù ẹni tó fẹ́ràn èké, tó fẹ́ràn irọ́, tó fẹ́ràn àgàbàgebè, ó ní tó tún wúwo èké, ó fẹ́ràn rẹ̀, ó tún wù ú. Ẹ gbọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ ní kúkúrú, àwọn ni wọ́n wà lóde tí wọn ò ní lè wọ̀lú ọ̀run. Gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ pé mo fẹ́ bi yín, ṣé wèrè lè wọ ibi tí olórí orílẹ̀-èdè wa ń gbé? Kó lè wọ́ bẹ́ẹ̀. Sálágànà lè wọ́ bẹ́ẹ̀? Sẹ́ni tó lárùn ọpọlọ lè wọ́ bẹ́ẹ̀? Sẹ́nìkan tí ó máa ti ń ṣe lè wọ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, bí ẹn aláìgbàgbọ́ àfi ṣàpẹẹrẹ wèrè, aláìgbàgbọ́ àfi ṣàpẹẹrẹ alágànná, aláìgbàgbọ́ àfi ṣàpẹẹrẹ eléèrí. Bí ó ti ṣe jẹ́ wípé alágànná ò lè wọ ìlú ibi tí olórí orílẹ̀-èdè wa ń gbé, bẹ́ẹ̀ náà ni ẹlẹ́sìn ò lè wọ ìlú ọ̀run. Mo bọ́ sí abala kẹta. Èyí ni àtúnṣe tí a lè ṣe tó lè mú wa yẹ láti wọ̀lú ọ̀run. Dádì àti mọ́mì, tí kò bá tí ì pojú èèyàn dé, téèyàn sì lọ àǹfààní láti mọ mí tó ń gbọ́, tó ń gbọ́, ẹ wò, ìrètí ń bẹ fún yín o, ààyè sì ń bẹ fún yín láti ṣe àtúnṣe. Tẹ́ ẹ bá lè ronú pìwàdà, àtúnṣe tẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀, ìgbé ayé tẹ́ ń gbé tí ó dáa, kẹ́ ẹ ronú pìwàdà. Èkejì ni pé kẹ́ ẹ fi ayé yín fún Jésù, kẹ́ ẹ gbà. Kò sẹ́ni tó lè gbà yín o, kò sẹ́ni tẹ́ ẹ lè fi wé Jésù o. Bí iyọ̀ ni Jésù o, bí ìmọ́lẹ̀ ni Jésù, kò lárọ́pò o, kò sí àrọ́pò rẹ̀ o. Ó nìkan ṣoṣo ló wá láti gba ènìyàn là. Dádì àti mọ́mì, àtúnṣe tẹ́ ẹ lè ṣe, ẹ ronú pìwàdà, ẹ fàyè yín fún, kẹ́ ẹ gbẹ́kẹ̀ yín lé.
Ẹ wá wá ilé ìjọsìn gidi tẹ́ ẹ ti máa lọ, tẹ́ ẹ máa gbọ́rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, kì í ṣe Sunday nìkan, ẹ máa gbọ́ lóòrèkóòrè. Ẹ dúró níbẹ̀, ẹ fẹsẹ̀ múlẹ̀, yóò dára fún yín o. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run sí yín lónìí o. Ní òde ìlú ọ̀run, ẹ ní wà lóde o, èmi náà ò ní wà lóde o. Inú là á lè wọ̀. Ọ̀rọ̀ àdúrà ni o, ó sì tún nílò ìgbésẹ̀, ṣàtúnṣe, ronúpìwàdà, fàyè ẹ̀ fún, gbẹ́kẹ̀lé orúkọ Jésù. Àtèmi àtẹ̀yin àní ṣègbé. Gbogbo ìgbòkègbodò Sàtánì lórí ayé wa kó dasán, ìmọ̀kùn lórí wa kó dasán lórúkọ Jésù. Gbogbo ìgbòkègbodò àbá Sàtánì lórí wa kó yí dànù. Ó ní ó mú àwọn ọlọ́gbọ́n nínú àrékérekè ara wọn, ó yí ìmọ̀ wọn lulẹ̀ ní ògèdèǹgbé lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ ibi ìmọ̀ òkùnkùn láti pa wá, láti mú àṣegbé lórúkọ Jésù, ayídànù, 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 ayídànù. Ògo ni fún Ọlọ́run. Adáwọlé yín lónìí yọ yọrí sí rè. Ẹ lọ́mọ gbáre o lórúkọ Jésù Olúwa wa, àmín.